Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Alẹ́ olè àní kó sá, ó sá. Àní kó ju tó gbé lẹ̀, ó jù ú lẹ̀. Àtúnwá lọ́lọ́ ń mu. Ṣé kọ́mọ wulẹ̀ wáyé rárá ni? Sáfẹ́ gbẹ̀mí ẹ̀ ni. Ọ̀rọ̀ lórí Wàsílátù, ọmọbìnrin tí wọ́n lórí kọ́ọ̀dù olóòlù. Ìròyìn tí mo jí bá láàárọ̀ yìí, òun náà ni pé Wàsílà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Ní ọjọ́ Thursday tí olólùwà sí ládùúgbò mi báyìí, mo wà nínú ilé ní òkè bẹ́ẹ̀ yẹn, nínú ilé ní òkè bí tá a ti kó kúrò níbẹ̀ ní wà bọ̀. Nínú yàrá bí tá a wà, net wà níbi ojú window wọn. Ibẹ̀ ni mo ti ṣe fídíò mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn èrò tí wọ́n wà ní títí káàkiri pé wọ́n ń dúró de olólùwò kọjá níbí báyìí, pé káwọn èèyàn lè máa sá lọ, pé olólùfà Atọ́lú ni mo kọ síbi fídíò yẹn, pé káwọn èèyàn
Kọ́ síbi fídíò, fídíò ló ṣe àbí fọ́tò?
Fídíò tí mo fídíò àwọn Àmọ̀tẹ́kùn tí mo ṣe yẹn, mo wá kọ olólùfà Atọ́lú síbẹ̀ káwọn èèyàn má lè bá gba ọ̀nà bíbá yìí wá padà. Bọ́ mo ṣáà post fídíò yẹn, bó ṣe dálẹ́, àwọn èèyàn ní kí n delete. Àwọn èèyàn message mi ti pẹ̀, wọ́n ní kí n delete àwọn fídíò yẹn pé kò dá ìpè mo lè delete ẹ̀ lójú ẹsẹ̀. Mo yóò mọ̀ pé wọ́n ti screenshot fídíò yẹn. Wọ́n ṣáà wá bá mi lọ́jọ́ Friday, Saturday, lọ́jọ́ Friday ní bí ọwọ́ ọ̀sán. Mo ṣe lọ́wọ́ wọn àwọn Sokoti àtẹnìkan, àwọn méjì náà wá. Wọ́n ní ṣé mi ni mò ń jẹ́ mi ì sí ní ṣọ́ọ̀bù, mo lọ ra nǹkan tí mo ṣe dé.
Sokoti yẹn ń bẹ́ẹ̀.
Wọ́n lè pọ́n náà dí òwe mi ìmọ̀ bẹ̀gẹ́. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù padà ní ẹ̀ka ìjọba ṣọ́ọ̀bù sọ pé ṣé mo ráwọn tí wọ́n ń wá mi. Mo náwọn wò mo torí wọn dúró níbi pọ́ọ̀pù tó wà ní ọkọ̀ ọ̀dọ̀ wa. Wọ́n wá ní kí wọ́n ṣe bàbá mi ní ṣọ́ọ̀bù yẹn pé ṣé mi ni mò ń jẹ́ Adé láti òkè wá nìyẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ni mi ṣe pé wọ́n ní bàbá mi kìíní, bàbá mi dẹ̀ ti kú, ìyẹn ò ti mú. Bó ṣe wá di wọ́n sàdé àwọn gbé mi lọ ní nǹkan kan, àwọn tí wọ́n gbé mi bọ̀ nísìn, wọ́n sì pa àwọn ọlọ́pàá ní ẹ̀kan wá gbé mi. Wọ́n sà àwọn èèyàn sábà mi bẹ̀bẹ̀ nǹkan kan, àwọn tó wà lọ́dọ̀ àwọn balógun ọ̀dọ́ àwọn kan, wọ́n ní kò sọ̀rọ̀ mẹ́ káwọn sàgbé mi lọ. Bó ṣe wá di àwa dé bí ọ̀rẹ́ méjì ní Sokoto, wá sọ pé kájà káwọn òde ọ̀dà àwọn eléégún ní ìròyìn ajé káwọn gbé mi lọ́dọ̀ àwọn kábíyèsí nǹkan. Wọ́n sàpẹ́rọ pé Olúbàdàn ní káwọn wá gbé mi, Olúbàdàn ní káwọn wá mi rí, Olúbàdàn ní káwọn wá mi kù. Àwọn mi yóò sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n, màá sẹ́wọ̀n pé ní tí mo ṣe yìí rẹ̀ wọ̀n yóò já sí nǹkan kan nítorí ìyẹn síwẹ̀ Olúbàdàn ló ti lọ́wọ́ sọ́rọ̀ mi nǹkan. Wọ́n ṣáà mú mi lọ, wọ́n mú mi débẹ̀ ní ti ẹ̀kúnlẹ̀ mò ń bẹ́ wọn. Wọ́n ní àwọn ìfọ́ mi ní pé wọ́n gbé mi lọ sí police station padà pé àwọn ò dárí jì mí. Bó ṣàṣẹ dọjọ́ Saturday òní wọ́n ní wọ́n kàn wá gba béèlì mi, wọ́n mi jáde.
Ó sùn mọ̀júmọ́ ni?
Mo sùn bẹ̀ mọ́júmọ́, mo sọ kúkú mọ́júmọ́.
O sùn agúgù mọ̀júmọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé o ṣe fídíò tó kàn kọ pé olóòlù is around.
Àràdà tó lọ.
Àtolú lásán. Nínú fídíò yẹn, kò sọ lóòlù gangan nínú fídíò yẹn.
Mi ì mẹ́tọ́ jẹ́ lòlù gan, mi ì rí àwọn èèyàn tó súnmọ́ lòlù gan bẹ́ẹ̀, àwọn tó dúró káàkiri, àwọn ọmọ tí
Gbogbo àgbáyé náà ń gbọ́, àwọn àgbáyé náà ń gbọ́.
Bọ́ bó ṣe wá di wọ́n ti gba bẹ́ẹ̀lì mi tán ní wọ́n sọ wípé àwa bọ́ta, mo ti ẹ̀kọ́ bàtà mi dání wípé kí n máa wọ́n wá ní ẹyin pé kí n lọ wọnú mọ́tò. Ibo ni a tún lọ? Wọ́n sọ pé mò ń lọ sí òde ajé, pé wọ́n fẹ́ ṣe òwò fún mi. Àwọn èèyàn mi tẹ́lẹ̀ tẹ̀lé mi náà, àwọn náà tẹ̀lé mi. Wọ́n ní káwọn mi sùn kẹta sáde bẹ́ẹ̀. Wọ́n ní káwọn ọmọ mi lọ ra ẹran, wọ́n lọ ra aṣọ pupa, wọ́n lọ ra bíléèdì torí mọ́ mi yóò bá mi fa irun orí mi. Nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀bọ nǹkan tí wọ́n kàn ní pé kí wọ́n wá gbé ẹran sí mi lọ́rùn, wọ́n ní kí n máa gbé ní nìṣó nídìí ògùn, kí n jókòó sórí odó. Mo sáà dọ̀kẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo bọ́ ṣọ, mo ṣe gbogbo ẹ̀. Bó ṣe wọ́n ṣàṣe tán, wọ́n wá mú ẹran yẹn, wọ́n pa ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n pa sí kásá ni wọ́n pa orí mi gan-an ti pa torí orí mi lẹ̀jẹ̀ rẹ̀ tún lé straight. Wọ́n pa síbẹ̀, wọ́n dẹ̀ dà sí mi lórí. Wọ́n ṣàṣe tán, tá a ṣe wá ṣe tán, tá a wá wọ inú ilé náà, wá sọ pé wọ́n fẹ́ ṣe live fún mi, pé wọ́n máa ṣe fídíò fún mi, wọ́n máa ṣe live. Nígbà tí ń ṣe kíní yẹn náà, àwọn èèyàn náà ń ṣe fídíò, táwọn èèyàn tẹ̀ ṣépè fún mi tán, àwọn kan ń ṣàdúrà, àbáwọn bẹ́ẹ̀ tó wà bí àwọn ọmọ tẹ́lẹ̀ mẹ́ ìpè làwọn ń ṣe pé kí wèrè lórí òkè ìtàn. Wọ́n dẹ̀ ní kí n jó káàkiri ìdí ògùn wọn. Mo ṣáà ṣe gbogbo nǹkan ní kí n ṣe tán, ti wá ṣe tán, mo ṣáà wọlé. Wọ́n ní ẹ̀jẹ̀ yẹn gbọ́dọ̀ gbẹ̀rún làgbọ́jọ́ kejì ní kí n tó wẹ̀. Àárọ̀ ọjọ́ kejì mo ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe live o, pé wọ́n máa ṣe live fún mi. Live tó lè máa ṣe, wọ́n láwọn nǹkan tí mo gbọ́dọ̀ sọ nínú live tó fẹ́ sí. Àwọn nǹkan tó wá ní kí n sọ ni wípé ẹ̀jẹ̀ àgbà tí mo ti fojú kan olóòlù, ara mi ò balẹ̀ láti sọ àti mo fi wá sí òde ajé táwọn èèyàn fi mú mi wá síbẹ̀. Níwà àwọn náà dẹ̀ wá gbé mi ní ṣọ́ọ̀bù mi.
Ní kò sọ yẹn Só sì rí bẹ́ẹ̀ fún wọ?
Wọ́n ní kí n sọ. Ara òun kankan ò ṣe mí. Wọ́n wá ní pé kí n sọ bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ ń dà lára mi, pé àgbà wọn ti yẹ̀jẹ̀ létí àti ìdí. Èmi ò dẹ̀ rẹ̀ jẹ́ kankan, mi ì fi kankan sára, kódà mi píríọ̀dù kò tí ì dé, mi ì ṣe. Mo sáà sọ gbọ́n tán ní kí n sọ gbogbo ẹ̀ pátápátá tó sì ní kí n sọ pé ara mi ò yá, ara mi ò balẹ̀ kankan, gbogbo ẹ̀ ni mo sọ. Wọ́n lẹ́ni pé nǹkan táwọn fi ṣe ti tán, pé àwọn èèyàn mi ni wọ́n lọ. Bọ́ bá ṣe wá ṣe tán náà, wá pé Lẹ́yìn daddy wa àti ọkọ mi wọlé. Ìyẹn sáà bínú jáde, ó yá, ó ní wọ́n sí pé nǹkan kan bú òun pé ìgbà tóun ní kán bá wọn reduce owó tán fẹ́ gbà. Lẹ́yìn ìgbà tára gbogbo nǹkan tán ní kára, wọ́n sì wá gba 400,000 lọ́wọ́ ọkọ mi. Ó ṣe transfer yẹn fún wọn láti Opay ni, receipt ẹ̀ wà lórí fóònù ẹ̀. Wọ́n gba 400,000 lọ́wọ́ ẹ̀.
Owó béèlì nìyẹn o.
Rárá.
Náà ni owó béèlì.
Rárá o,
Olóòlù náà ni ó ti yé mi.
Ní àwọn ọlọ́pàá gba tiwọn lọ́tọ̀ bá wọn láti wá.
Ìtumọ̀ sọ yé mi sẹ́, owó béèlì ní olóòlù.
Àwọn sáà wọ́n ṣàgbà 400,000, wọ́n gba 400,000 ní ọwọ́ ọkọ mi tó ṣe fún wọn ní transfer. Wọ́n dẹ̀ ní pé ká máa lọ pé nǹkan kò ní ṣe mí. Bàbá ṣe wá di yàrá ọjọ́ kejì, ó tiẹ̀ wá bóyá torí àwọn òórùn wọn ibi tẹ́mi wà ní ilé jẹun nǹkan kan, wọ́n wá pé nọ́ọ̀sì ní pé kí wọ́n wá fún mi ní drip. Ibi tí wọ́n ti wá fún mi ní drip yẹn lọ ni àwọn yẹn ti wá pè mí wọlé. Gbogbo yẹn sáà ń pè mí, sẹ́mi ìsìn náà láì ní sẹ́mi nǹkan tó ń lọ ni. Wọ́n ní o ti kú. Mo lẹ́yìn òkú, èmi ni mò ń bá yín. Àwọn tí mo lè bá sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀. Àwọn tí mi lè reply wọn, mo tẹ̀ fún wọn lè mi reply. Ibi wọn lọ́rọ̀ èmi kankan tí yá pé mi ti ẹ̀ fọkàn sí pé òun nìkan ló post pé mo ti kú àti bó ṣe ń fárí fún mi, gbogbo ẹ̀ bó ṣe ń ṣe. Ọ̀rẹ́ mi yẹn ló post ẹ̀ ní WhatsApp mi tí mo wò pé àṣewẹ̀ ló yẹ kó post irú nǹkan yìí tó dẹ̀ mọ̀ pé mi ni mo wà lórí ìjókòó bọ̀. Àwọn èèyàn sáwọ́ ní gúúpẹ̀ wọn gbèsè pé ó sáà delete. Ó ṣe ń sàn pariwo ti kú, ó ti kú, èmi ò kú, èmi ò kú. Àwọn nìkan wá ní pé kí n ṣe kémi náà ṣe fídíò kí n jẹ́ kán mọ̀ pé mo wà ní àyè. Mo ní mi ìrètí ìrí TikTok mi wọ̀, àṣé wọ́n ti delete TikTok mi gan. Ìgbà tí mo fẹ́ login padà, kò gbé account mi wá. Mo ẹ̀ṣẹ̀ sí account mi pé káwọn èèyàn follow mi, mo ẹ̀ṣẹ̀ sí padà mi. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìkan mo ti ṣe fídíò láì pé mi ò kú.
But unfortunately, kí ló dé táwọn èèyàn kì í fi ara balẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ kó tó di pa mọ́ pín ìròyìn káàkiri? Kí ló dé? Ara ò balẹ̀ rí olórí àrùn. Ó rọrùn fáwọn èèyàn kan láti gbéròyìn ikú nípa èèyàn. Kí ló ṣẹlẹ̀ sí Wàsílà? Ipò wo ni Wàsílà wà? Ó kú ni àbórùn àbó wà láàyè? Lágbára Ọlọ́run, ikú ìpẹta lójúran, ikú ò ní pọmọ ọlọ́mọ, àìmọ̀ kìí sì pọmọ ọlọ́mọ jẹ. Ẹni tí ọ̀gbọ́n tẹnu ẹ̀gà ní pẹ́ yìí kó ń pa á tó. Wàsílà record olóòlù ni gbogbo wa ń gbé pò yẹnu. Elépè ń sẹ, eléèbó ń sẹ, ntọ́ yẹ kó jẹ́ òrí lórí ẹni tó bá ṣe ń tẹ́nìkan ò sí rí, ntójú rẹ̀ bá rí kó fara mọ́. Wàsílà sọ̀rọ̀, àwọn atọ́kùn olóòlù náà sọ̀rọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Kí n Wàsílà sọ? Kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ? Kí latọ́kùn olóòlù sọ? Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Dandan ni kó gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀ n tó mu torí lọ́bẹ̀ tẹ́ ìwà ro ọwọ́ dé ìmówó tọkọ rẹ̀ ní ọ́fíìsì bẹ̀ tó ìjájọ́ lọ́lọ́ fi dá yọ ṣàlàyé. Ọmọ àtiró tọ́ra bàtẹ́sẹ̀ kan fún màmá ẹ̀, ó fẹ́ gbọ́rọ̀ ni. Ọmọ tó fẹ́ sọjọ́ òbí tá a pa adìẹ kan fún tó lòun ó jorí adìẹ méjì, ẹsẹ̀ adìẹ mẹ́rin. Ìtàn bí yẹ ẹ̀ ṣe kú òǹlé ọkọ ló fẹ́ gbọ́. Àkàndá ọ̀rọ̀ Awikonko ẹ̀múkàlẹ̀ tó wọ ẹ̀mú tọmọ ẹ bá mi ṣe àpúrógíráàmù yìí pápápá náà ni. N bá ti kọjá ìṣẹ́jú 10, ẹ lé mi kúrò lórí àga. Ìṣẹ́jú 10 péré ni mo fẹ́ lò, kò sì gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. So a gbọ́rọ̀ lẹ́nu aláwo fún olóòlù, a gbọ́rọ̀ lẹ́nu Wàsílà fún rẹ̀, a sì gbọ́rọ̀ lẹ́nu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Well, okay. So láàárọ̀ ìjíjí tí mo jí ni mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé Wàsílà ti kú, but lo and behold, arábìnrin yẹn ò kú, kò sì ní kú lágbára Ọlọ́run. Ọlọ́run dáwọ́lé, Ọlọ́run tiẹ̀ ti dáwọ́lé already. Ṣùgbọ́n kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Àti irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀. Now, ní comment section program tí mo ti ṣe ni mo ti rí léyìí: My uncle sold Oro, which is deity and the traditional heritage of my family. All the family elders call everyone who knows about the missing deity and all denied. Ntẹ́ni yẹn sọ ni wípé uncle àwọn kan ta orò ìdílé àwọn, ìṣẹ̀ṣe ìdílé tàwọn. Gbogbo ẹbí wa péjọ, àwọn àgbààgbà ẹbí péjọ. Ta lọ́sàn sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀? Ta ni nínú yín lọ́fàwo tó nù ìjẹsù, lọ́fọ̀bẹ tó nù ìjẹsù? Gbogbo wọn sẹ́, agbọ́n sẹ́, oyin sẹ́. At the end of the day, ẹni tó gbé ó kú láàrin ọjọ́ 3. Ntọ́sẹ̀lẹ̀ sídìílé wọn lélẹ́yìí. But the man who actually did the act died the third day, and the man who bought it from him, ó dá padà ńgbà tí ò ní sinmi, and the man who bought it from him returned it the next day, saying he can't proceed with it. He was actually saying a lot that happened to him within short period that is in possession of the deity. That is, ẹni tó rà á, ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ti ṣe wí àràgbá ló dé bá ó dá padà. Ẹ dákun o, ẹ má bínú o, ń ọ̀rà mọ́ o. Olóríṣiríṣi àjálù níṣẹ̀lẹ̀ so níwọ̀nba àgbà tí kinní ọ̀hún fi wà nílé òun. Ìṣẹ̀ṣe ń bẹ, ìṣẹ̀ṣe sì làgbà, ìṣẹ̀ṣe làgbà oògùn. Now, ẹni sọ pé that was not the first time people will be testing the power of Olóòlù as a paramount masquerade in Ibadan land. Ajagbemọ Kèfèrí did the same thing sometimes in 1974 or thereabout. You see, all these religious bigots have nose dived the inherited culture of our forefather fatherland in Yoruba land. It is high time government continue to remove any Oba or anybody that is trying to ridicule the culture and custom of our fatherland. Another person here, ẹni ní in Ghana here, Ghana lẹ́ni yìí wà, there is a festival called Homowo by the Gans in Accra, which is the capital of Ghana. The festival is for one month. Oṣù kan wọ́n fi ṣe. No music in town. Wọ́n bá ti wá ń ṣe o, ṣẹ̀kẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ fọwọ́yọ̀, agogo ò gbọ́dọ̀ dún, ìlù ò gbọ́dọ̀ dún, gbogbo nǹkan gbọ́dọ̀ wà wẹ́lo láàrin odidi oṣù kan yẹn. Okay, no music in town, no church music and playing of any instrument, and the same apply to the Muslims and everyone. In fact, I was in a church when they came to seize the church instrument and made some arrests because of violation of their culture and traditional festival, and the government are fully in support of them. Long live Yoruba culture and traditions. Problem táwa ní nílẹ̀ káàárọ̀ òjíire òun náà ni wípé kàkà kíjọba tiwa kí wọ́n múrú olúwo òun tì mọ́lé tí ń fọ́ àṣà lójú, tí ń tẹ ìṣẹ̀ṣe lẹ́mọ́lẹ̀, tàbí kí wọ́n kí nílọ̀, kí wọ́n wọ̀nù ẹ̀, eré bí wọ́n ṣe wọlé ẹ̀kejì ńlá lákọ̀rí wọn ń sán káàkiri. Àwọn kan ní Ìbàdàn, àwọn fẹ́ gbé sàríà wọlé. Ṣèyí Mákindé nínú ẹ, wọ́n ní kó máa jà rẹ káwọn máa wò. Lo and behold, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí sáwọn ni wọ́n mú Ṣèyí Mákindé jà rẹ ni. Majority wọn wá bẹ̀rẹ̀ sí ní sọ iye population Muslim tí ń bẹ ń Ìbàdàn, iye Muslim tí ń bẹ Nàìjíríà. Wọ́n ti gbàgbé pé àwọn Muslim táwọn ń sọ yìí, APM lásán, ẹgbẹ́ òṣèlú APM, àwọn Muslim kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ ń bẹ̀. Sẹ́nìkan lè force wọn pé kán má dìbò fẹ́ tán fẹ́ dìbò fún, àbí kán má follow ẹ̀ tán fẹ́ follow? Wọ́n ti gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ Muslim ní jẹ lábẹ́ Accord. Ṣé yóò wá torí pé àwọn àáfàá kan níbì kan inú wọn ò dùn sí nǹkan kan, yóò wá sọ pé torí pé wọ́n ìjọba ọgbà kan establish sharia, àwọn ò wá ní tẹ̀lé gómìnà, àwọn ò ní tẹ̀lé ìjọba, àwọn ò ní tẹ̀lé olóṣèlú? Wọ́n wá torí ẹ̀ sọ wípé ibi tí àwọn àáfàá yẹn tẹ̀sí náà fẹ́ tẹ̀sí. Mi mọ báwọn èèyàn ṣe máa ń báwọn èèyàn míì ronú, torí pé baálẹ̀ fẹ́ràn ọbẹ̀ ẹ̀gúsí, ó ṣe wá di tó gbogbo aráàlú jẹ́. Torí pé wọ́n kórìíra ẹnìkan, ó ṣe wá túmọ̀ sí pé mi náà gbọ́dọ̀ kórìíra ẹni yẹn, torí pé àjọ ń ṣẹ̀sìn kan náà, àbí torí pé àjọ wá lágbo ilé kan náà. Bẹ́ẹ̀ nìyẹn bá ṣe ọ́ tí ọ̀sẹ̀ ìmí ń kọ́, What are you talking about? Kò yé mi. Pẹ̀lú ọ̀rọ̀ kárọ̀ òjíire, ó sú mi. Wọ́n dẹ̀ kó déédéé kóra wọn jáde nílẹ̀ Yorùbá lónìí àbí ní South West, gómìnà kan ṣoṣo ńlọ jẹ́ Mùsùlùmù, àwọn tó kù Christian ni wọ́n. Ẹ lọ yọ wọ́n pò kẹ́ ẹ fi Mùsùlùmù sí i. So òṣèlú là ń gbogbo nǹkan tí wà nílẹ̀ Yorùbá, òṣèlú là kì í bọ gbogbo ẹ̀, gbogbo tó yẹ ká ṣe àáfòṣèlú sí ni. So now, like I said, lady yẹn sọ̀rọ̀, ìyẹn Wàsílà, ó sọ̀rọ̀ fúnra lára ẹ̀. Then gọ́ọ̀mẹ̀ntì náà sọ̀rọ̀, gọ́ọ̀mẹ̀ntì náà sọ tiwọn, because èmi béèrè wípé ṣé lóòótọ́ ló kú? Did the lady who film Olóòlù masquerade procession die? So àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ aláwo Olóòlù.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán ẹ̀ bá RIP ara wọn ní ẹ̀ ń gbé jáde o.
Lágbára Ọlọ́run.
Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn tó wọ́ wọ́.
Orúkọ mi ni Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Akeem.
Ẹ ṣé bàbá, ẹ jọ agboolé la wà yìí sà?
Agboolé Olóòlù ní Òde Ajé Olóòlù nílùú Ìbàdàn, tí wọ́n wà ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn North East Local Government.
Ẹ ṣé bàbá wa, pẹ̀lú ìròyìn tá a rí ní orí ayélujára nípa ọmọbìnrin tí wọ́n lóyún, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sà?
Ṣé Wásílà?
Wásílà, bẹ́ẹ̀ ni sà.
Last year, ó fídíò àwọn èrò Olóòlù bẹ́ẹ̀, kò rí gbé dáadáa. But this very year, ní ọjọ́ Thursday tó lọ, tó jẹ́ the last day tí Olóòlù máa ń jáde, so Thursday yẹn, gbogbo ọ̀nà ọ̀rẹ́ méjì, Agúgù, ìta mẹ́rin ló máa lọ. Ṣùgbọ́n táìmù tí Olóòlù dé àdúgbò wọn, ó múra bí obìnrin, according to bí ọkùnrin, sorry, according to her, ó múra bí ọkùnrin. Ó wá bọ́ sí farada wọn lórí òkè, ó wá ya, ó ṣe fídíò conference àwọn èrò Olóòlù. Kò rí Olóòlù gangan gbé tó ti yé, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ńbẹ̀, ó gbé ato, ó gbé àwọn míì náà tí wọ́n jẹ́ entourage Olóòlù àtàwọn èèyàn yẹn, ó wá gbé lọ sórí TikTok. Ó wá kọ sí TikTok pé "This is Olóòlù at Sokoti area." Àwa rí nǹkan yẹn, ìgbésẹ̀ wa wáyé lórí ẹ̀. Òun náà, ìgbà tí wọ́n padà rí, ó sọ pé ìgbà tí òun ti ṣe nǹkan yẹn lára àwọn ò ti yá, but for the interest of peace, torí táwọn èèyàn bá rí, wọ́n lè fọwọ́ bà á kí wọ́n máa nà án. So àyìn láti mú kó lé àlọ́ fi sọ́dọ̀ àwọn agbófinró kí tension yóò fi lọ sí ilẹ̀ tó gba àwọn tí wọ́n rí TikTok yẹn ní ẹ̀yà lọ bolé wọn.
Ṣé fídíò yẹn sì wà lórí TikTok báyìí?
Ó ti delete ẹ̀, bẹ̀tà wa kọ̀ọ̀kan ní lọ́wọ́, adẹ̀ láwọn pictures yẹn lọ́wọ́ tá a fi lè ṣe back up against ẹ̀. Ó agree pé lóòótọ́ ló ń ṣe.
Ẹ ṣé bàbá wa, a rí pé fídíò kan náà circulate online tí wọ́n ti ń ṣe ìràpadà, kí la máa pè fún later la wá gbọ́ pé wọ́n ní ọmọ yẹn ti kú. Báwo ló ṣe jẹ́, bàbá?
Ọmọ yìí ò kú o.
Ẹ bá wa sọ fún àwọn ará ilé kí wọ́n gbọ́ dáadáa.
Ọmọ yìí ò kú o, Wásílà wà láyé o.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀, kán lọ stop ẹ̀, kán ẹ̀ bá RIP ara wọn ní ẹ̀ ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. So gbogbo information tẹ́ ń gbọ́, tẹ́ ń rí lórí Facebook àbí anything yẹn pé RIP Wásílà, irọ́ ni. Ọmọ yẹn wà, wọ́n ti ṣèrà padà fún, wọ́n ti ṣèrà padà fún nìyẹn. Kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Àwọn bá àwọn rúmọlẹ̀, wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà, wọ́n dẹ̀ ti tú sílẹ̀ pé kò náà mọ́ ṣe mọ́. Òun náà rẹ̀ tọ́ ẹnu rẹ̀ sọ pé òun ò ní í ṣe mọ́. So irú kú ló wá fẹ́ pa sáà ní ẹ fẹ́ pa fúnra wọn ní tẹ́ fi ń gbé RIP sórí kinní rẹ̀. Kò tí ì kú o, Wásílà ń bẹ láyé, ó ń bẹ lé wọn lọ́rẹ̀ méjì o.
Ẹ ṣe bàbá wa, kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn bíi Wásílà náà tẹ̀ máa ń wúrú wà yẹn?
Wásílà nǹkan ti fún ọ nímọ̀ràn jọ yẹn. Ó ní kí wọ́n má dẹ́jà. Ó ní tí wọ́n bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni. Pé òun ti ṣe báyìí, ojú òun ti já, pé láyéláyé òun Tọ́dún Olóòlù bá ti ń bọ̀ gan, òun ọmọ fìbàdàn lẹ̀. Nígbà Olóòlù bá tán, òun padà wá sí Ìbàdàn torí tójú òun rí, Ọlọ́run ni ò pa òun. So káwọn kíkàlùkù náà rí kó fi sàríkọ́gbọ́n mẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ wọ́n ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún,
tá a mẹ́yìn lọ́wọ́ òsì,
tá a fẹ̀yìn rìn láti bí ìdé sẹ́yìn, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín. So kò sí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́, ẹni tí ò ní gbà ò ní gbà. Kórì tèmi ọmọ ṣèmi ní adọ́run mòótọ́ o.
Ẹ ṣé, bàbá wa. Ẹ lórí ọ̀rọ̀ táwọn èèyàn wa máa ń sọ online, torí àgbọ̀ máa fi gbogbo ẹnu sọ, tí wọ́n máa ní Yorùbá level, Yorùbá level, ṣé Yorùbá level ní ọ̀rọ̀ Olóòlù?
Ah, kí ni díẹ̀ Yorùbá level? Ṣe bí kálukú ń ṣe tí ó jẹ ní kálukú wá nǹkan jẹ ní Yorùbá level ẹ ń bá fẹ́.
Bàbá mi tó fi wọ́n ṣe ẹ̀yẹ.
Òòṣà ò kí ń ṣe Yorùbá level o, má débẹ̀ ni o. Tó o bá ti ṣe ń èèwọ̀, dandan ni kójú ẹ̀ orí tí ò yẹ kójú ẹ̀ orí. Kò sí díjẹ́ Yorùbá level. Tí wọ́n fẹ́ sọ Yorùbá level, báyìí lè máa sọ bóyá lórí ọ̀rọ̀ ọba, bóyá lórí àṣà. Mo dára pé nǹkan yìí èèwọ̀ ni, tó wá ní Yorùbá level ní tó lọ kọlù. Ẹ̀gbọ́n tí wọ́n ìlú tí wọ́n máa lù fún lóòlù ni.
Báwo ni a ṣe máa lù wá?
Wọ́n á ní ó dúró dò léèlù lóde, ó dúró dèṣù ọ̀dàrà. Pé wọ́n tó bá dúró do lóòlù níwájú tẹ, òun dúró dèṣù.
Ó dúró dé.
Ó dúró dèṣù, èṣù ó ṣe.
Yóò ṣe mọ́nú lé.
Yóò ṣe má àwọn nǹkan rẹ̀. Kò tí ń díjẹ́ Yorùbá level lọ́dọ̀ Olóòlù o. Wọ́n débẹ̀ ni, tó bá ti débẹ̀, ó jìyà bẹ̀ fàkàtì.
Ẹ ṣé, bàbá wa. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúwo Gbọ́láhàn Ìṣọ̀lá Akeem, tí mo jẹ́ akọ̀wé fún Mọ́gàjì Ilé Ajé. Mo tún ń ṣe akọ̀wé fún odidi Ilé Ajé Olóòlù.
Alright, márùn lóògùn ẹrù, béèbó bá rù ú, ọrùn ọwọ́ nǹkan bá ti pè léèwọ̀. My lovely brothers and sisters, má tẹ̀rí sí o. Àpá kìí dàbí ojú ara, opó kìí jọ àtọwọ́fẹ́, ẹ̀gbìn kìí jọ ẹ̀lọ́. Ìlẹ̀kẹ̀ mi jámà tún so, okùn yìí gùn tó kùn. Kí nǹkan ọmọ ṣèyàn lọ́dà, ó ṣe mímọ tọ́jú ẹ̀ kì í bọ̀ sípò mọ́. Òwe mi, àgbékalẹ̀ ọ̀rọ̀ mi ti yé àwọn ọ̀jọ̀gbọ́n tí mo gbìyànjú àti mú jáde ńbẹ̀ fún ọ ni pé ọ̀dà kọ́ mọ̀ ṣẹlẹ̀ sí yàn ju pé kó ṣẹlẹ̀ sí yàn kéèyàn máa wọ́nà àbáyọ. Ìsun ẹ̀jẹ̀, ìsun ẹ̀jẹ̀ dá, ìsun ẹ̀jẹ̀ ọ̀dà lóòótọ́, ṣùgbọ́n wọn bá nǹkan tó ti rọra ṣéun, gbogbo ojú tó ti rí un, ariwo tí wọ́n ti pa ń bẹ̀ gangan ni wọ́n ń pè ní ẹbọ ọbẹ̀ gangan lẹ́nu aráyé tí wọ́n ń pè lẹ́bọ ń bẹ̀. Wásílà, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, ó gbìyànjú ẹ̀ lẹ́sìn láti record Olóòlù tí wọ́n lóbìnrin kì í rí tàbí kì í róbìnrin. Ó gbìyànjú láti record ẹ̀, kò rí record. Lọ́dún eléyìí, ó wá múra bí ọkùnrin. Ó mú ṣe kí ni? Ó múra bí ọkùnrin, ó record, kò tún rólóòlù gangan náà record. Ìyẹ́lẹ̀ ó máa wo, ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o, ẹ ò tẹ́yẹ rí. Ìyẹ́lẹ̀ ó máa wo àkàndá, ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o. Kò rí Olóòlù record, àwọn alátẹ̀lé ẹ̀ náà ló tún record. Ó wá bó ń lé pàdé. Wásílà deny, ó lóun ò record Olóòlù. Lóòótọ́ ló ń lọ sí ṣọ́ọ̀bù òun lágbègbè ọ̀rẹ́ méjì, òun ò sílẹ̀kùn ṣọ́ọ̀bù torí pé gbogbo àdúgbò bẹ̀ ńlọ dá tọpa kése. Òun wá rápọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kọjá, òun ráwọn Àmọ̀tẹ́kùn náà, òun bá ní kó òun ó record wọn. Ẹ̀já gbọ́n tí Wàsílà sọ o. Wàsílà, Wàsílà o, the female TikTok content creator at the center of controversy surrounding the annual Ololu Masquerade Festival in Ibadan, Oyo State, has denied filming the sacred Ololu Masquerade and dismissed widespread social media speculation that she had died. Ó lóun ò kú.
Ẹ jẹ́ kí n dúpẹ́ olórí àdá àdátọ́ lọ́wọ́ Mr. Olùsànyà Dàda mi ní wáìtì. Ẹ ṣé mọ̀rọ́wọ́ yín. Ẹ láǹfààní àti ra gift fún mi. Ẹ ti rí logo gift bákan náà, lẹ sì ti rí sticker. Ẹ lè ra sticker fún mi bíi ti Mr. Dada. Ẹ lè ra gift fún mi. So ilé tó bá wù yín bẹ́ẹ̀ ni. Speaking by telephone lórí ètò kan tó wáyé lórí rédíò Lágelú, ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò láàárọ̀ yìí, ẹ̀gbọ́n wa Adétóyè Adésòyè Ọmọtọ́sọ́ ńlọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Now, okay, Wasilat insisted she neither recorded the referred traditional figure nor lost her life. Okay o, he said that she said, and I quote, "I am not dead. I did not capture the Ololu masquerade. May I not be implicated." Ẹ̀ǹtàn mú lọ sí ìdí òòṣà tí wọ́n wẹrí wẹrùn fún, tí wọ́n ṣètùtù fún, ló ní wọ́n implicate òun. "I did not record Ololu," she said. She explained that on the day of the incident last Thursday, around the Oremeji axis, she went to her shop but did not open it, remaining outside because the area had already been packed up. She said she saw people and an Amotekun vehicle passing, filmed that scene and posted it online. She maintained did not pass, okay, Ololu, she maintained, did not pass along that route. She said, and I quote, "Everyone in the TikTok comment section asked me to delete it. The following day, while I was at the shop, they came to meet me there. I do not know why the eyewitness on Thursday did not defend me. I don't know who came up with that agenda, but I know God will judge." Ẹ já wo nǹkan tí arábìnrin yìí sọ. Now, fúnra lára ẹ ló record, fúnra lára ẹ ló post ẹ sórí TikTok. Àwọn èèyàn wá, gbogbo àwọn tí wọ́n comment sábẹ́ post ẹ ní TikTok, yóò dáa fún wọn. Ọlọ́run ó kẹ́ wọn bó ṣe kẹ́ mọ́rẹ́ ni kí ọmọ káàbá yóò rọ̀ wọ́n lọ́rùn, ìgbà ó dẹ̀ fún wọn. Àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ó fẹ́ kí àṣà àti ṣe wá parẹ́ nù, wọ́n wá ń kí ọ nílò pé kó lọ delete ẹ̀. Kennedy, torí pé obìnrin ní ọ́, a sì nígbàgbọ́ pé olóòlù kì í rí obìnrin, obìnrin kì í wo olóòlù. Wọ́n á mọ̀ ń pressure pé kó delete ẹ̀, ó wá delete ẹ̀. Ìwọ gangan fẹnu ẹ sọ wípé orí consequences, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ sí ọ bọ̀ nísìnyí, ó wá fẹ́ deny ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Alright, pápápá, ẹ jẹ́ kí n sáré lọ bí. Now, ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Ayọ̀ Adams, who reportedly visited the Olóòlù compound in Ibadan on August 3rd, òun náà ni ẹni tó sọ̀rọ̀ tán yìí, said an embattled lady at the center of a viral video had reunited with her family. The woman, identified as Wasilat, allegedly developed unusual health symptoms after filming a figure linked to Ololu tradition in the Oremeji area of Ibadan. The Olubadan spokesman clarified that Wasila did not capture the sacred masquerade itself, but filmed Alawo Ololu, a separate figure in the tradition. Olóòlù gangan lọ, èéfín iná lásán lórí, kìí solúkòso gangan. Èéfín iná lásán lórí record, kìí solúkòso gangan. Ta lẹni náà tí ó gbéná wojú ẹkùn láì sáwo? Kò sí àfọmọ náà tí ó jọsẹ. Ẹ ṣe máa tẹ àṣà ìtìṣe káàró òjíire lójúmọ́lẹ̀. So now, a young woman simply identified as Wasila, who appeared in a viral video performing traditional rites at the Ololu compound in Ibadan, is alive and has returned home to her family, according to a documentary photographer who visited.